Ẹ̀yin tèmi, ẹ wò ó, wàhálà wà o. Wàhálà ti ṣẹlẹ̀ báyìí lórí ipò ọba Àwùjalẹ̀, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn ti ń wò pé bóyá Prince Abímbọ́lá ni àwọn ìdílé Fùsẹ̀ngbùwà ni wọ́n fi sílẹ̀, ṣùgbọ́n báyìí ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ o. Kúyẹ̀ náà tún ti jáde láti jẹ ipò ọba Àwùjalẹ̀. Bí mo tún ṣe ń wí lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ rí i pé ọ̀rọ̀ Wàsíù Àyìndé ìyẹn ò tí ì lọlẹ̀ pátápátá, táwọn èèyàn rò bí bóyá ó ṣeé ṣe kí Wàsíù Àyìndé kó má jọba o. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ o, nítorí pé ohun tó bá ti níbi ọwọ́ ìjọba nínú, ẹ mọ̀ pé Gómìnà Dàpọ̀ Abíọ́dún òun náà lẹ́ni tiẹ̀. Bákan náà, Gómìnà Sanwó-Olú òun náà tún lẹ́ni tiẹ̀ o. Ta ni candidate Gómìnà Dàpọ̀ Abíọ́dún? Ta ni gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Sanwó-Olú? Ta lòun fọwọ́ sí láti jẹ ipò ọba Àwùjalẹ̀? Ẹ wò, inú fídíò yìí náà lẹ ti máa gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má wàá gbàgbé, ẹ bá mi wo ibi tí wọ́n tẹ subscribe sí nísàlẹ̀, ẹ click lórí subscribe yẹn. Ọwọ́ yín tẹ fi ń bá wa tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Tí mo ti mọ̀ pé wàhálà ti ń ṣẹlẹ̀ nìyẹn. As a matter of fact, Arise News sọ pé kọ́ lé Dàpọ̀, kọ́ lé everybody, kí EFCC lọ ti ààfin yẹn pa, kọ́ fi Ifá kọ́ fi mú
Àná òun ni à ń sọ pé àní ibi tá a ti ṣe investigation láti mọ̀ pé àwọn méjì yìí, governor méjì lọ́jọ́ ń forí gbára fẹ́. Àwọn ọmọ Ìjẹ̀bú méjì tó jẹ́ governor yìí lọ́jọ́ ń forí, àwọn ló ń dá wàhálà lẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn. Now Dàpọ̀ fẹ́ kú lórí senatorial seat pé kó má bàa prosecute òun. Òun ni Kúyẹ̀ ṣe jẹ́ candidate tiẹ̀, because Kúyẹ̀ á lè bá Tinubu sọ̀rọ̀. Then àjẹfẹ́ Sanwó-Olú o, èmi náà ọmọ Ìjẹ̀bú ni mí o, mo fẹ́ ní sẹ́ o. Òun ìyẹn ló front Abímbọ́lá. Òun ni mo ṣe sọ pé òkè o, àti Kúyẹ̀ o àti Abímbọ́lá, it is time, let them go.
Ṣé rí Sister Ayétúndé, èmi ò mímọ̀ tí ẹ̀mẹ́ ìkọ̀kan náà méjì bọ̀. Ṣé rí Kúyẹ̀ yẹn, ó dàbí babaláwo, kò yẹ Àwùjalẹ̀ rárá, mi ní pọ̀ fún mi.
Pásítọ̀ Redeem.
Pásítọ̀ wo?
Ẹ̀tẹ̀ sílẹ̀.
Look ẹ̀ ò jọ look ẹni tó lè jẹ Àwùjalẹ̀. The look is too rough.
Ẹ gbọ́ kọ̀tà ẹ ṣe ẹ wà níbà ọjọ́ táwọn yẹn wá ń tú àṣírí ẹ̀, àwọn tó mọ̀.
Ó jọ ó jọ look hooligans, ó jọ ẹni tó máa dá wàhálà lẹ́yìn.
ẹ wà ẹ Ẹ No, ẹ ju ó dẹ̀ pé ẹ sí níbà ọjọ́ táwọn tó mọ̀ ní Èkó tó wá ń sọ nípa ẹ̀, wọ́n sọ wọ́n ní pé ọmọ wọ́n ní ẹrú ikú Tinubu ni. Wọ́n ní ẹrú ikú, wọ́n ní irú àwọn tí Tinubu like nìyẹn. Ee, wọ́n fẹ́ dàgbòrú o, wọ́n fẹ́ ṣe kinní kan o, wọ́n náà lọ́ máa ń kó ẹrú ikú jáde lẹ́kọ̀ọ́.
But Sister Yetunde, ẹ má bínú mà, but ẹ bá rántí lára àwọn obìnrin méjì tó kọ́kọ́ jà Àwùjalẹ̀, èkejì tó jẹ́ Rúwà Kúyẹ̀, ó lè jẹ́ family òun náà ni. Ìyẹn tó jẹ́
Ṣe rí Kúyẹ̀, ẹ ní sùúrù, my brother, my brother, ẹ ní sùúrù. Ṣe é dẹ̀ máa sọ pé Adésànyà, Adébánjọ, ṣé ẹ mọ̀ pé common Ìjẹ̀bú name ni everywhere níjẹ̀bú land lẹ́ máa ti bá àwọn orúkọ yìí. Kẹ́ wọ́n máa sọ pé torí ẹ o, ẹ relate mọ́ gbogbo Adébánjọ o, torí ẹ relate mọ́ gbogbo Adésànyà o. Kúyẹ̀ is Ìjẹ̀bú name. Ẹ máa bá ní Ṣàgámù, ẹ máa bá ní.
Ṣé mọ̀ pé ọba Ṣàpẹ̀núwà Rúwà, òun ni obìnrin tó jẹ ọba Àwùjalẹ̀ ní 1750, which is Kúyẹ̀.
Tó ṣe ẹ máa sọ fún mi báyìí ṣe pé Kúyẹ̀ yẹn òun náà ṣì ni.
Òun náà ṣì ní láftà tí ọba orí jẹ́jẹ́, which is obìnrin náà tó jẹ ní
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tẹ̀mí sọ fún yín bí n sìn pé Kúyẹ̀ is Ìjẹ̀bú name, tó family pọ̀ níjẹ̀bú tó ń jẹ́ Kúyẹ̀.
Ṣẹ́rí Kúyẹ̀ tí wọn is Koye, not Kuye. Ṣe kó ti yàtọ̀? Kúyẹ̀ tàgọ́wòye yàtọ̀ sí Kúyẹ̀ lè. Kúyẹ̀ lè ní obìnrin àkọ́kọ́ tó obìnrin ẹ̀kejì tó kọ́ jọba, tó kọ́ jẹ Àwùjalẹ̀ Ìjẹ̀bú-Òde after tí ọba orí jẹ́jẹ́ ní 1749 tó jẹ Àwùjalẹ̀, òun ní obìnrin àkọ́kọ́. Kúyẹ̀ ní obìnrin
Ṣé mọ̀ pé nínú Ìjẹ̀bú Òde, ṣé mọ̀ pé ẹni sùúrù, ṣé mọ̀ pé nínú Ìjẹ̀bú Òde fúnra ẹ̀, ẹ máa bá family Adébánjọ ló tọ́ ọ̀jẹ̀ tán mọ́ra wọn, tó jẹ́ ìpa Adébánjọ ni wọ́n lóríṣiríṣi.
Pé mọ́ọ̀sì Ìjẹ̀bú wọ́n máa gbé láti Ìjẹ̀bú Igbó tó fi tẹ̀ Ìjẹ̀bú Òde, tó fi tẹ̀ dúró. Irú àwọn òkú náà yẹn, wọ́n pọ̀ ní Ìjẹ̀bú Igbó, wọ́n pọ̀ ní Ìjẹ̀bú Òde. Àwọn Adésànyà wà ní Ìjẹ̀bú Òde, wọ́n wà ní Ìjẹ̀bú Igbó. Ṣé ń gbọ́ mi? Wọ́n migrate ni.
Èmi sọ fún yín báyìí sí pé Adésànyà yẹn, ẹ máa bá ní Ṣàgámù, ẹ máa bá ní Rẹ́mọ, pé Ìjẹ̀bú name ni generally. Ń pé mo sọ fún yín pé kẹ́ má limit ẹ̀ mọ́ Ìjẹ̀bú Òde nìkan ọ̀ Ìjẹ̀bú Igbó, ẹ má limit ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Nǹkan tí mo ń tọ́ ara ti sọ fún yín pé orúkọ Ìjẹ̀bú ni. Tẹ bá dé Ìjẹ̀bú, tẹ bá dé, tẹ bá ok, tẹ bá sọ nípa Kóìkì sí, it's a very popular name, compound name ní Ìjẹ̀bú Òde, but tẹ bá dé gbogbo Rẹ́mọ yẹn, àwọn Kóìkì wà tó jẹ́ pé Rẹ́mọ ni wọ́n, wọn ò dẹ̀ tán mọ́ àwọn ti Ìjẹ̀bú Òde. So that is what I'm trying to say here, pé they are Ìjẹ̀bú name. So àgbọ̀dọ̀ títorí pé ó jẹ́ pé Ìjẹ̀bú, ká sọ pé Ìjẹ̀bú Òde nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀. No. Tẹ bá ń sọ Balógun, Balógun is Ìjẹ̀bú name generally. Gbogbo ibi tẹ bá ti bá, ẹ bá ń Rẹ́mọ, ẹ bá ní Ṣàgámù. So àwọn orúkọ kan wà bẹ́ẹ̀ yẹn tó ṣe pé ó pọ̀ bẹ́ẹ̀, tó ṣe pé ẹ ti mọ̀ pé tẹ bá ti dárúkọ, ẹ bá orúkọ Ìjẹ̀bú lélẹ̀, anywhere ẹ máa ti bá. Ṣe understand? So Ìwọ̀nba tẹ̀mí gbọ́ nípa máa yẹn nìyẹn. Nísìn wọ́n ní máa yẹn náà tó wá ń ṣe bíi Wàsíù. Òun sọ pé ó tọmọ́ Fùṣègbùwà, ó tún wá ń sọ pé ó tọmọ́ Gbénégùwà. Màmá ẹ̀kẹ́ wọ́n jẹ́ ti wọ́n ti find out gbàtọ́ ní òkè Fùṣègbùwà tó lóòótọ́ mọ́ yẹn, dárúkọ ẹni yẹn. Wọ́n ní ìgbà tó máa ṣe investigation, wọ́n ní kò tiẹ̀ tọmọ́ obìnrin yẹn. Ṣé ẹ gbọ́? Ìgbà tó máa lọ wádìí, wọ́n lọ wádìí, wọ́n rí i pé màmá ẹ̀ ọmọ ọba ní Òdògbolú ni, so he's a prince ní Òdògbolú. Báwo ló ṣe tọmọ́ kínní? Báwo ló ṣe tọmọ́ bẹ́ẹ̀ yẹn? Báwo ló ṣe tọmọ́ bẹ́ẹ̀? So tá a bá sọ pé Àgọ́ Ìwòye náà, Àgọ́ Ìwòye bẹ́ẹ̀ ni pé ó wà lẹ́gbẹ̀ẹ́ inú Ìjẹ̀bú Òde náà bẹ́ẹ̀ náà láti kíláàsì gbogbo bẹ́ẹ̀ mọ́ gbogbo side ibi ọ̀dọ́ wa náà ṣe ni òjì sí Ìjẹ̀bú Òde. So kí àwọn méjèèjì gbọ́dọ̀ lọ. Ṣé ẹni ẹ wojú má nìyẹn, ṣojú ẹni tẹ́ fẹ́ fi jọba ni, tá fẹ́ fi jọba nìyẹn? Ẹ wọ́n ẹni bó ṣe rí, ó dàbí òjì, ó dàbí mi mọ̀ kọ́ tí máa pè mí mọ̀ kọ́ tí máa pè má yẹn kú yẹn tẹ́ bá wojú ẹ̀, inú ẹ̀kọ́ tiẹ̀ ń bí mi ni. Òun ni mo ṣe sọ pé the best thing ni pé àwọn ẹ̀yin mi governor méjì tẹ́jọ́ forí gbárí, ẹjọ́ ajẹ́ candidate ẹ̀yin méjèèjì, ẹ̀jẹ̀ ọ̀rọ̀ àjọ, ẹ jẹ́ kó máa lọ jẹ́ àfẹ́ wà láàmú, because nǹkan tó ń dá wa lálẹ́ nìyẹn. Àwọn governor méjèèjì àti wá rí pé àwọn méjèèjì lọ bára wọn jà. Eléyìí mo fẹ́ di senator dandan dandan nísìn. Dàpọ̀ play very dirty game pé tóun ò bá rí senatorial seat yẹn gbà, òun máa lọ impose ara òun as ọba ní Ìpẹ̀rù, ó ṣàlè escape prosecution. Another thing tí mo dẹ̀ tún bá bọ̀ ni pé apart from pé àwọn afọbajẹ́ ti dúró, wọ́n dúró dáadáa lóòótọ́ pé àwọn ò ní gbà kí governor kó impose láwọn lórí. So nítorí pé governor wọn mú candidate governor lọ ṣe suspend ẹ̀, so it is deliberate. And a rí i pé wọ́n tan Olisa eléyìí, this is from right source, látinú palace ńbẹ̀ náà ni. Kẹ lọ gbé Olisa, kẹ wá gbé document síwájú ẹ̀, kẹ wá sọ fún kó má ka document yẹn, kó sáré sign ní document. Nínú document kẹtó kọ̀ọ̀kan tó wà bẹ́ẹ̀, kó sọ pé òun kọ́ lọ́ba ọba Ìjẹ̀bú Òde. Nítorí pé ẹ̀yin fẹ́ impose ara yín. And this go to Baba Kuku. Ẹ̀yin méjì lọ́lé allegation yìí against Awùjalẹ̀ ló appoint yín tó fi ń ṣe afọbajẹ, but you are still under Olisa. Olisa ní ìlàmù rẹ̀, òun ni olórí àwọn ìlàmù rẹ̀. So you have to go to Olisa, kẹ́ ẹ ṣe gbogbo, kẹ́ lọ perform right tó yẹ kẹ́ perform. Báwo lẹ ṣe máa fẹ́ mú Olisa tẹ́ fẹ́ sọ sábẹ́ yín? Ẹ sọ pé kò ń ṣọba, ẹ wá lọ lo oríṣiríṣi àwọn èèyàn kọ́ lọ tọ́ bàbá oníbàbà. Ẹ wá gbé bàbá ní palace, ẹ tán lọ, ẹni kó má dágbére fáwọn èèyàn pọ̀, ẹ lẹ́sìnbì kan oríṣiríṣi. Ẹ gbé jáde kúrò nulẹ̀, ẹ gbé lọ sí yàrá kan, ẹ wá gbéwèé síwájú ẹ, 14 pages, ẹni kó sign. Ìgbà táwọn Ọlọ́run ní pé káwọn ọ̀túnba kan tó máa ń wà nítòsí bàbá yẹn ọ̀ sí àrà, ìgbà tó wá gbé wọn lọ, ọkọ̀ sáré wọ àwọn lọ sá lọ síbi bẹ̀ pé níbo ni Olisa wà, lọ sáré lọ síbi bẹ̀, lọ débẹ̀, táwọn sáré gba kíní yẹn tó kà, gbà tó máa kà, àṣé wọ́n kọ síbẹ̀ pé kí bàbá renounce pé òun ò kì í ṣe Olisa, òun ò ṣe ọba Ìjẹ̀bú Òde. Tó bá jẹ́ ti renounce, ó ti renounce pé òun ò ṣe ìlà orí olórí ìlàmù rẹ̀ nìyẹn. Why will you do such a thing? Then àwọn DSS, ẹ̀yin DSS tẹ́ ń lọ sọ́dọ̀ Olisa, ẹ má intimidate bàbá yẹn mọ́. Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé náà ń béèrè question, but actually ẹ̀ ń intimidate bàbá yẹn pé kí ló dé tí ò ṣe gbowó? Ẹ ṣe báwọn ìtókù ti gbowó, kí ló dé tó ò ṣe gba mọ́tò? Mọ́tò yẹn ṣì wà bíbẹ̀ náà, wọ́n gbé Olisa lé lórí. What's all that? Tó bá ń question èèyàn, ó yàtọ̀ sí pé kẹfẹ́ intimidate èèyàn ń pé kó lè support. Olisa nìkan ló kù tó ń dúró, tó ti dúró, tó ń di tó ń hold protocol wọn, tó ò tí jẹ́ kó impose, tó ò tí jẹ́ kó impose olórí burúkú kú yẹ.
Yes. I like husband need his wife now.
Alẹ́ ni oríṣiríṣi àwọn èèyàn lọ́ṣà tí mọ̀rí nìyẹn wà nǹkan ṣe sórí ní yìí. Ah, oríṣiríṣi àwọn èèyàn ló wá síbí. Why would they do such a thing? Ẹ ti rán agent, ẹ tún ti rán yàn wá láti ìlú òyìnbó ń bíbá, ó fly lọ nítorí ẹ fẹ́ tán Olisa kó ṣáà renounce ọ̀rọ̀ ìlàmù rẹ yẹn. Why will you do such a thing, bàbá Kúkú? Wọ́n appoint yín náà, tó bá ṣe pé ká wọ́n on a level, on a real level, ẹ tọ́ síbẹ̀ yẹn náà. Olisa ló máa appoint àwọn tó yẹ kó appoint, kò ń ṣe Àwùjalẹ̀ gan pàpà.
Ayétúndé, so nǹkan tẹ́ ń try láti sọ pé bàbá Kúkú tó ti fẹ́ kú tán yẹn, tó dẹ̀ fẹ́ fún ní respect, kó máa fi kú yẹn náà tó fẹ́ gbà bọ̀dẹ̀.
Ó fẹ́ gba, so ibi táwọn fẹ́ gbà bọ̀dọ̀ sí ni pé wọ́n fẹ́ gba kíní oyè Olisa lọ́wọ́ ẹ̀. Why will you do such a thing?
Tó bá gbà lọ́wọ́ ẹ̀, kí ló máa wá ṣẹlẹ̀? Ṣé wọ́n ní
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé bàbá yẹn ti bẹ̀rẹ̀ sí ní lọ kí ó ti ń introduce ara wọn as àwọn ní olórí àwọn afọbajẹ.
And which is not true. Tẹ́ bá wo bí bàbá yẹn ṣe ń ṣe kiri bẹ́ẹ̀ pé àwọn ni olórí ìfún afọbajẹ́.
Ẹ má bínú, Sister
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ó wá appoint secretary fún ara ẹ̀. Why will you do such a thing?
Sister Yetunde, mo tún fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín o.
Eléyìí direct source lélẹ́yìí o. Direct source lélẹ́yìí o.
Ẹ má bínú, Mo tún fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́.
Kò ṣe pé
Ẹ àwọn olórí Fìṣẹ́gùwà yẹn gan, kí làwọn yẹn fẹ́ ṣe? Torí right wọn ló fẹ́ gbà lọ́wọ́ wọn.
No, àwọn náà gbà. Bàbá Owóyẹmí ti bọ́ síta ń ṣe, ó ti lọ ṣe interview ní Arise News. Ó jẹ́ ti warn government, ó ní kán fi àwọn afọbajẹ́lẹ̀, kán ṣe nǹkan tó yẹ kán ṣe.
Ẹ mọ nǹkan tẹ̀mí ṣe béèrè ni.
Àti ìrí traces pé àwọn afọbajẹ́ fẹ́ gba, wọ́n fẹ́ gbẹ́ bọ̀dì. The only thing tí mo kàn rí táwọn afọbajẹ́ ṣe nísìn tí ò tẹ́ wa lọ́rùn ni pé kẹ́ wá fẹ́ ẹ fẹ́ fi systematically yọ Olísà.
Ẹ mọ̀ nǹkan
Ìyẹn làwa ò ní gbà.
Yà, ṣé mọ nǹkan tí mo ṣe béèrè ni? Tí kinní tó bá ń lọ báyìí, tó bá ṣe ojúde ọba tó sí anybody tó hàn dẹ̀ gbà, ẹ rí i pé tó bá ti fẹ́ máa di early 2027, ìtìjú máa jẹ́ kí Dàpọ̀ yọwọ́, ìtìjú máa jẹ́ kí Sanwó-Olú yọwọ́. Ẹ gbà bí ṣe sọ fún yín.
Wọ́n á yọ wọn, wọ́n gbọ́dọ̀ yọ because ṣẹ́ra àwọn méjèèjì yẹn nísìn.
Wọ́n máa yọwọ́. Wọn ò ní fẹ́ kó prolong ju yíyá
Yẹ tí ẹni tẹ́ bá sọ̀mọ̀ ẹ̀ hàn lọ́mà, nǹkan ta kọ̀ rí nìyẹn. Àwọn méjèèjì yẹn ló ń dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí, Dàpọ̀ Sanwó-Olú.
Ẹ má bínú.
Nítorí candidate wọn.
Ẹ ṣe tún máa pariwo wọn síta tí ẹ bá pariwo wọn síta so they can be able to pull back.
A máa pariwo, a máa pariwo wọn. Ẹ kẹ ẹ wo ní last week yẹn sì tí mi ò bọ́ síta rárá, ṣe gbogbo information tí mo rí lélẹ́yìn sí. Ok, kí wá dé bíbá yín sí, kí wá rí information yẹn káàtì mo mọ̀ rí, wá sọ pé eléyìí ò dáa bẹ́ẹ̀ kẹ information ti torí sáà tí mo jẹ́ sọ fún yín from direct source ni, kẹ wá sọ pé irọ́ o, ṣé mo ní proof? But a gbọ́dọ̀ bá Olisa pariwo síta náà lórí social media náà.
Because Kúyẹ̀ yẹn Kúyẹ̀ yẹn, ó dàbí babaláwo, kò tiẹ̀ fit ibẹ̀ yẹn 100%.
Olófò mà ní bọ̀bọ̀ yẹn, ọ̀ máa gbọ́dọ̀ mú bọ̀bọ̀ yẹn olófò. Ẹ wo àwọn tó ti purọ́ mọ́, ó purọ́ mọ́ Gbélégúwà, ó ti purọ́ mọ́ Fùṣègbùwà. Èèyàn mélòó ló tọ́ mọ́? Ó tún tọ́ mọ́ wọn ọba òdo Ògbólú. Èèyàn mélòó ló tọ́ mọ́ bíi Wàsíù, exactly like Wàsíù. Ó ní mo ṣe sọ fún yín pé ṣẹ́rí títí Wàsíù yẹn, ẹ gbàgbé ẹ̀, kò sínú picture, nítorí àwọn ti mọ àwọn tó ń dá wàhálà lẹ̀, àwọn tó ń jà.
Ẹ má bínú, mo tún wá fẹ́ jẹ́ kí ẹ ṣe investigation yẹn dáadáa. Mo rí níbì kan, ṣe rí ibi tó ti purọ́ pé ọmọ Èkó lòun ti wá yẹn nígbà tó fẹ́ jẹ kínní yẹn, ẹ publish ẹ̀ sínú newspaper tó answer why tó ṣe parọ́. Ìyẹn ò tí ì débi ó ń parọ́. Tó bá débi oyè yẹn, ó máa make gbogbo life àwọn common citizen níjẹ̀bú Òde, ó máa make it miserable. Ó dẹ̀ máa gbàbọ̀dẹ̀ àwọn, ó dẹ̀ máa divide bó ṣe ń ṣe ọba níjẹ̀bú, because àwọn ọba kan á kó wọn mọ́ra, àwọn kan kò ní kó wọn mọ́ra. In that way, ó máa jẹ́ káwọn ọba Ìjẹ̀bú máa sá láti dé Ìjẹ̀bú Òde. Bẹ́ẹ̀ mi ṣe rí bọ̀bọ̀ yẹn nìyẹn. Ẹ ṣe.
A máa continue láti máa pariwo lórí social media ni. A lè rí ẹ fi Olísà lẹ̀ o. Dàpọ̀ Abíọ́dún, fi Olísà lẹ̀ o. Ó mọ̀ pé Olísà kò gbowó, ó mọ̀ pé Olísà mọ́tò tán rà fún kò lọ gbé, ó wà ń bẹ̀ dè ní kò gbà á lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ti rán àwọn DSS wá, wọ́n wá béèrè lọ́wọ́ bàbá Olísà kí ló dé tí ò fi gbowó. Ó jẹ́ ti fún yín ní reason, ṣùgbọ́n kò sí pé kẹ́ tó máa padà wá lẹ́ẹ̀mẹ́wàá. Excuse me, kí DSS ní wá látàbújá, kí DSS tún wá, wọ́n tún wá látàbẹ́òkúta. I mean, I don't understand what's going on. Ẹ lè béèrè question yìí, one intimidation. Ẹ ń ṣe bẹ́ẹ̀ ni pé ń béèrè question rẹ tí wọ́n ń ṣe bí intimidation. Ẹ kàn déédéé ń wá sí palace ṣá, ẹ kàn ń wá pàpàpàpà ìtọ́jú àyè gbà yín ni. Wọ́n bá ti da àwọn Àgbẹ̀kọ̀yà síwájú títì tó ń ṣe kínní, ṣé ẹ lè ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí ni? So nǹkan tá a rí nìyẹn o. Ẹ̀yin afọbajẹ náà, ẹ ṣọ́ ara yín o. Gbogbo ẹ̀yin afọbajẹ tó wà ń bẹ̀yìn, Awùjalẹ̀ ló select yín. Olísà ló yẹ kó select afọbajẹ o, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. So now, kí bàbá Kúkú, mò ń sọ ilé bàbá Kúkú, ẹ wò, èmi ò fẹ́ rude sí yín o. Ẹ lọ sọ́dọ̀ Olísà, kẹ́ lọ ṣe gbogbo rituals tó yẹ kẹ́ ṣe. Kò jẹ́ and you stop parading yourself as olórí afọbajẹ. You have no right to appoint any secretary. Ẹ ní right. Ó ní Olísà gangan, òun ni ọ̀gá gbogbo yín bẹ̀yẹn, òun ni olórí ìlàmú rẹ̀. Àwọn ìlàmú rẹ̀ jẹ́ ní afọbajẹ. Báwo lẹ ṣe máa tún èèyàn? Ẹ tún gbéyàn wá láti ìlú òyìnbó, kẹ́ni yẹn wá, ẹni yẹn jẹ́ fly wá, ẹ ra ticket fún kẹ́ni yẹn lọ bá bàbá yẹn ní palace, kẹ́ni yẹn lè tọ́ bàbá yẹn. Ẹ tún gbé bàbá lọ síbi tó yẹ kẹ́ gbé bàbá lọ, ẹ tún gbé àwọn ẹbí ẹ̀ dìde kọ́ wá tán. Ẹ ṣáà lọ ní ọ̀nà oríṣiríṣi. Kí ló ń ṣe yín náà lórí ọ̀rọ̀ pé afọbajẹ pé iná máa di olórí afọbajẹ? Ẹ bàbá Kúyẹ̀, ẹ stop ẹ now, ẹ stop ẹ now, it's nonsense. Kí ló dé tẹ̀ ṣe fẹ́, kí ló dé tẹ̀ ṣe fẹ́ tẹ̀ ẹ fẹ́ gbà fún ọ̀gá yín? Kí ló dé tẹ̀ ṣe fẹ́ gbà fún ọ̀gá yín?
On a good level ní traditional wise, kò ẹ̀ ń ṣe afọbajẹ, wọ́n appoint you, you are appointed. Onísàgbé titi ẹ̀ wá látọ̀run ni wọ́n ṣe wà nínú kan. Onísàgbé titi ẹ̀ olórí, onísà ló lórí àwọn ìlámù rẹ̀. Ẹ̀yin wá fẹ́ jagbà lọ́wọ́ ẹ̀. Ẹ wo, ẹ má dán wo, ẹ má jẹ́ káwọn ọmọ Ìjẹ̀bú Òde bínú sí yín o. Ilé yín tó wà lẹ́gbẹ̀ẹ́ GGS yẹn àmọ́ o, ẹ̀yà ṣọ́ ara yín o, bàbá Kúyẹ̀ o. Ẹ má jà wo jẹ́ nǹkan ara ń respect yín, àjẹfẹ́ máa respect yín lọ. Ẹ jọ̀ọ́, ẹ má kọjá, ẹ má ṣe kọjá. Ẹ̀yin àti secretary yín tẹ lọ múra yín yẹn, kẹyà tètè hands down. À ń ṣọ́ yín, kẹ́ni mọ̀ pé à ń ṣọ́ yín o. Ẹ máa wò pé báwo ni information ṣe dọ́wọ́ wa, ó dọ́wọ́ wa ní o. Contact ya contact a contact palace straight ni gbogbo ẹ̀ lámọ̀ o. Ẹ ṣọ́ra yín o. Màá tún jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ah, Brother Ọlá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ti dá sí lè sọ yìí, kí lẹ rí sọ?
Well, problem jẹ ọ̀tẹ̀ náà ni nǹkan tó fi create wa náà ni jẹ ọ̀tẹ̀ náà ni. So ẹ lè fẹ́ yẹ kù. Nǹkan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ ni pé àwọn wèrè àárín wọn tọ́ọ̀bà tí ì yọ wọn, ẹ gbàgbé ìjọba yẹn jẹ. But tẹ́lẹ̀ láyé àtijọ́, àwọn èèyàn máa ń sá fọ́ba nínú ẹjẹ́ àsùtọ̀rọ̀. Kí ló ń fà sí yẹ́pọ̀ èèyàn ya pé gbogbo nǹkan fẹ́ jọba? Tẹ́ bá ṣàkíyèsí, in the 80s, in the 90s, ọ̀hún yòó ń fẹ́, wọ́n máa ń yẹrí ni pé ọba kẹ̀mí ò fẹ́. Kí ló fà á tí gbogbo èèyàn fi ń
Wọ́n ti ní ipò ọba dá.
Ẹ tí get nǹkan tí mo sọ? In the late 90s stroke early 80s, late 80s, ọ̀hún èèyàn máa ń sápọ̀ òun fẹ́ jọba, but these days, àti wèrè àtàsíwìn ló fẹ́ jọba. Kí ló fà á?
Ibi ẹ olódàbí ọ̀rọ̀ àwọn tó fẹ́ di pastor ń sìn ṣe pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn èèyàn máa ń sá fún profession ìbọn ń sìn, gbogbo èèyàn ń kórìí sí owó wà ń bẹ̀, ọba náà wọ́n ń kórìí sí owó wà ń bẹ̀.
Wọ́n ti rí ọba yẹn àti political tó ọ̀nà náà, ọ̀nà míì náà fún wọn láti máa rí gbogbo kọ́ máa jáde wọn yẹn lọ náà ṣe ni, because wọ́n máa ṣiṣẹ́ fún politicians. Ìmí ìlú wọn bá politicians lọ́ndà owó, they understand? So gbogbo kí nìyẹn lè continue. Wọn ò fẹ́ ibo ìjẹ́ tó ti ní tó ti wà privilege sí yẹn, wọn ò fẹ́ kọ́ jagbà lọ́wọ́ àwọn tó nǹkan. Èmi bèèrè pé nǹkan tó ṣe ń ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ẹ tẹ̀ wo, ẹ tẹ̀ wo kúyẹ̀ yẹn, wo bójú ẹ̀ ṣe ní, ó dàbí adigunjalè.
Láyé àtijọ́
Ẹ wojú ẹ̀ bó ṣe rí. Ah, ọ̀hún ẹ jẹ́ wojú ẹ̀, ẹ̀rù máa bà yín.
Nǹkan tí èmi kàn mọ̀ ni pé wọ́n ti ti politics bọ gbogbo Àwùjalẹ̀ yẹn, ẹ lè má rí jẹ for the next 2-3 years tẹ́ ẹ bá ṣọ́ra.
2 years báwo?
Èmi gbà bẹ́ẹ̀.
20 years.
Ah, èmi tiẹ̀ mo fọwọ́ sí i pé tí Dàpọ̀ bá ti kó ṣí ara ẹ̀ lọ àti Sanwó-Olú, ó ní àwọn méjèèjì lọ́jọ́ ń dàrú sí i. Àwọn méjèèjì lọ́jọ́ bá wọn, Lagos and Ogun State governors, àwọn olórí burúkú méjèèjì tó jẹ́ pé ọmọ Ìjẹ̀bú yẹn, àwọn náà ń dá wàhálà lẹ̀ nítorí olúkàkú fẹ́ impose candidate ẹ̀. Ẹyẹ kan jẹ́ dúró pé èmi ni governor, èmi ni máa ní sè. Ẹyẹ kan náà jẹ́ dúró pé governor ni ẹ́, governor lèmi náà, ọmọ Ìjẹ̀bú ni ẹ́, ọmọ Ìjẹ̀bú lèmi náà, so èmi náà ní sè. Wọ́n á lo proxy tó nǹkan tó ń dá wàhálà lẹ̀ gọ̀gọ̀gọ̀ nìyẹn.
Wọ́n gbogbo Ìjẹ̀bú yẹn.
So òun èmi ṣe sọ pé candidate àwọn méjèèjì yẹn kọ́ tiẹ̀ máa lọ. Ó bá ti ṣe pé yẹn ni tó bá ẹ̀yin méjèèjì ẹ máa kó sí candidate yín lọ. Àwọn candidate sì pọ̀ rẹpẹtẹ, ṣèbá àwọn 24 lọ mú ẹ̀hẹ́n, wọ́n jẹ́ tún select, wọ́n select àwọn tó bá yẹ kó mú bẹ́ẹ̀. Instead ẹ máa ti torí àwọn méjèèjì kan wọ́n máa dà lúrú, ẹ máa kó sí yín yọ.
Ẹ wọ́n ní kí ni wọ́n fẹ́ ṣe? Ọ̀gá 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 ọ̀gá.
So mi ò ní pépà yẹn ò sí lọ́wọ́ mi bíbáyìí náà. Rẹ̀mí gan, Rẹ̀mí ìyàwó Tinubu, mo ti mọ family tó ti wá, orúkọ family ẹ̀ gan, mo ti gbogbo ẹ̀ ti wà lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ló ti fún mi ní wíìkì, but mi kò sí níbi tí mo ti jókòó, ibi tí mo jókòó sí. So
But tí gbogbo ẹ bá rí báyìí, kọ́kù fobìnrin ja Àwùjalẹ̀, ṣùgbọ́n obìnrin méjì ti ja Àwùjalẹ̀ rí.
Ẹ wọ́n lóbìnrin ọ̀nà Olúwa Kẹ́mi Ọ̀nànúgà fẹ́ jọ.
Ẹ àǹtí mọ̀rí yẹn níyẹn ò lè jẹ́ nítorí kó wá láti Jàdíàrà, Fùṣẹ̀gbùwà ló ń jẹ́, so Jàdíàrà ò lè jọba. Ṣe Fùṣẹ̀gbùwà yẹn náà ọmọ Jàdíàrà ni, but ẹ mọ̀ pé kéèyàn bí ọmọ márùn kọ́ wá ní kọ́ wá mú ẹyọ kan bẹ́ẹ̀, kó ṣe pé ibẹ̀ lọ́ba ti máa wá ná àwọn márùn yẹn, ṣé yẹn sìn? So Fùṣẹ̀gbùwà yẹn fúnra ẹ̀ náà Jàdíàrà ni, but ẹ lè pè ní Jàdíàrà mọ́ Fùṣẹ̀gbùwà tó wá ń tẹ̀ mọ́. So àwọn tó kù yẹn, àwọn àbúrò àtẹ̀gbọ́n ẹ̀ mẹ́rin tó kù yẹn, àwọn yẹn ò lè jọba, ìran títí ẹnìkan ló ń jọba. Tó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó àwọn obìnrin tó jáde yẹn ń sìn, Jàdíàrà ni wọ́n, wọn lè jọba.
Wàhálà Ìjẹ̀bú gan ti pọ̀jù lórí ọ̀rọ̀ báyìí.
Wàhálà wọn ti pọ̀ jù. Ẹ̀bọ̀n tó bá jẹ́ jáde àrà.
Òwò bóyá wàhálà Ìjẹ̀bú, wàhálà àwọn tó tẹnu bọ̀ ni ká wọ́n fi wọ́n lẹ̀. Gbogbo àwọn gómìnà òun ṣe kínní, gbogbo àwọn Wàsíù ò jáde ni ṣèbọn ti ń ṣe kó tó kó àwọn kó tó kó gbogbo ẹ̀ jáde. Èmi ò fi ìbẹ̀ wọ́n á ti mú nǹkan.
Èmi ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé wàhálà Ìjẹ̀bú pọ̀, àwọn olórí burúkú politicians yẹn ni.
Àwọn tó bá wọn tójú bọ̀ ni, to be honest, ẹ bá rí bó ṣe lọ, Wàsíù kọ́kọ́ tójú bọ̀, ó kọ́kọ́ ṣèbọn ti ń jà ju nǹkan wọn lájọjọ tí èèyàn kọ́kọ́ mọ̀ ọ̀n tìgbà táwọn gómìnà.
Wàsíù ló bẹ̀ lójú.
Wàsíù.
Ẹ máa wá wo Kúyẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, kò bá wọn bẹ̀rẹ̀. Ó wá di last minute náà tún fẹ́ máa wọ̀nyàn lẹ́ kó wá sọ pé ó fẹ́.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe rí nìyẹn.
Tẹ́mi kọ́ mọ̀ ni wípé Kúyẹ̀ yẹn àti Wàsíù yàtọ̀ síra wọn, tí kò bá ti fẹ́ tó lọ́rùn wà wí.
Ọmọ inú gbó làwọn méjèèjì, àwọn ọmọ ẹrú kú.
Látúrí.
Ọmọ ẹrú kú, wọ́n ròyìn àwọn ọmọ agbèrò tó máa ń kó kiri dánú rìn kiri lẹ́kọ̀ọ́.
Ṣé yẹn lẹ wá fẹ́ fi
Wọ́n ní Tinubu bá fẹ́ ṣiṣẹ́ kíṣẹ́ gan-an, ó wà lára àwọn tó máa ń lò.
Mr. Ayétúndé, ṣé mọ̀ pé èyí tẹ́ fẹ́ jẹ yìí, Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land ni?
Yẹn Kúyẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni.
Ṣé ewu Kúyẹ̀ yẹn lẹ wá fẹ́ fi ṣe tó ń kọ́ ẹwù?
Ọlọ́run ní
That means pé Kúyẹ̀ ò yàtọ̀ sí MC Olúọmọ àti gbogbo àwọn tó ń jà yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ mọ̀ pé ìgbà Wàsíù náà ń ṣe bẹ́ẹ̀, òun náà máa ń kọ́ àwọn ọmọ ẹrú kú kiri. Wọ́n ṣe ń ṣe nìyẹn. Ẹ máa imagine ẹ ìwọ náà máa ṣàánú wa o. Ẹ àwọn olófò yìí tó ń pọ̀ tọkàn dára wọn
Mr. Ayétúndé, láàrin èmi àti yín, ṣé èèyàn ò fi pé bóyá Kúyẹ̀ ló ní kí Wàsíù kọ́kọ́ wá dàrú kóun lè wọlé? Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn.
Ẹ wo níbi tá a dé yìí, ẹ máa gbọ́.
Alájà.
Níbi tá a dé yìí, kò sí nǹkan tí ò possible.
Mr. Ayétúndé. Sister Ayétúndé, ẹ má bínú. Ẹ mọ̀ nǹkan tèmi sọ, alájà ẹ sì bá wàláì, Ọlọ́run ò ní gbà làákàyè yìí. Mo sì sọ fún wọn last night tá a ṣe show, mo ní kó máa ká Àyìndé gan ló rán Kúyẹ̀ wá. Nǹkan tèmi tún rò.
Àní níbi tá a dé yìí, kò sí nǹkan tí ò possible.
Ṣé ẹ rò pé ó lè ṣẹlẹ̀ ṣá?
Àwọn méjèèjì náà ṣe bí Kúyẹ̀ àti Àyìndé ọ̀rẹ́ ni wọ́n.
Ọlọ́rẹ̀ ni wọ́n, wọ́n ní pàdé ni wọ́n. Bóyá Àyìndé ò tẹ̀ ní ọba jẹ tẹ́lẹ̀ tó jẹ́ pé ẹ bọ̀ ó ti pẹ́ náà, ẹ wo bọ̀bọ̀ Ìgbò tó sọ pé òun
Ẹ mọ̀ nǹkan tí ẹ̀mí ẹ mọ̀ nǹkan tọrọ Tàyìndé ṣe máa le, kò ṣàǹfààní fún Sanwó-Olú, kò jẹ́ ṣàǹfààní kankan fún Dàpọ̀ lọ́wọ́lọ́wọ́ ń bàtà wá sí. Gbogbo wa ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn.
Báwa bá a tá a kọjá 65 òun yóò jẹ́ kí program yìí lọ sókè.
Tó yẹ yín sìn.
Ẹ bá a tá lọ sùn.
Kò ṣàǹfààní fún Kúyẹ̀, kò ṣàǹfààní fún Sanwó Dàpọ̀, torí Dàpọ̀ ń tiẹ̀ senatorial seat ló wá. Tó yẹ yín sìn.
Mr. Ayétúndé, ẹ má bínú, mo tún fẹ́ béèrè kankan lọ́wọ́ yín o. Kúyẹ̀ tó bọ́ta yìí, kí ló ṣe sí Ìjẹ̀bú Òde?
Kí ni nǹkan tó ṣe sí Ìjẹ̀bú? Olórí burúkú Èkó ló fowó ayé ẹ̀gbẹ́ náà.
Ṣó kọ́lé sí Ìjẹ̀bú Òde? Ṣó ń ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀ tó ṣe
Ó possible kan, ẹ mọ̀ pé bí ìgbà ọmọ Ìjẹ̀bú náà ní, so wọ́n máa ní family house máa wà dandan dandan nìyẹn.
Ẹ ṣó ti ní ohun tó ṣe fún society ni mò ń sọ.
Kí nìkan tó ṣe?
Family house.
Kí nìkan tó ṣe? Àlẹ́ yẹn kó ẹrú kú kiri, ẹni ó ṣe nǹkan, àní ọmọ ọ̀tá lè yẹn ló ń kórìn.
Because ṣe rí criteria tó fẹ́ fi jẹ ọba Ìjẹ̀bú Òde yìí sìn, ó fẹ́ máa ti gbogbo àwa Ìjẹ̀bú lójú pé kí ló tójú jẹ́ pé àwọn ará
No, àwọn afọbajẹ ò mú o, wọn ò mú Kúyẹ̀ o, nítorí wọn ò mú Kúyẹ̀ ní Dàpọ̀ ṣe dàrú o tó ti gbogbo ẹ̀ ní
lọ́wọ́ Ẹ jẹ́ kí Dàpọ̀ dàrú, Dàpọ̀ onípẹ́ lọ. Tó ń bá dúró lórí ẹsẹ̀ wọn lọ́dún yìí, ẹ kó tó bá di next year,
Akọ nídìí wọn kọ́ dúró lórí ẹsẹ̀ wọn ni. Akọ nídìí wọn.
Ẹ jẹ́ Power tap, ẹ jẹ́ power tap, ká invite others program torí bá power tap. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ tap.
A nídìí wọn kọ́ dúró farm. Ẹ bàbá Owóyẹmí ṣì bọ́ síta ní ṣé àná ni àbí èní ni tó ń sọ pé kọ́ fi àwọn afọbajẹ́lẹ̀, kọ́ jẹ́ kó ṣiṣẹ́ wọn, wípé àwọn ò ní gbà kọ́ impose láwọn lórí, because wọ́n ní táwọn ti jẹ ọba mọ́, wọ́n ní tí family àwọn ti jẹ ọba mọ́ ló ti pẹ́ gan-an. Wọ́n ló wá tó time táwọn ẹ fẹ́ gbà mọ́ àwọn lọ́wọ́, páwọn ò ní gbà o. So tó bá lè dúró farm, next year ti fẹ́ dé tán. Ṣé mọ̀ pé Dàpọ̀, nǹkan tẹ̀mí tún gbọ́ lẹ́nu àwọn ọmọ Ọ̀pẹ́rù gangan nísìn, wọ́n ní Dàpọ̀ náà fẹ́ impose ara ẹ̀ àṣà ọba nípẹ̀rù. Wọ́n ní wọ́n kí fún wọ́n nígbà tó lọ bá àwọn ẹbí ẹ̀ sọ̀rọ̀, tẹ́ mọ̀ pé ọmọ ọba lòun náà, wọ́n nígbà tó lọ bá wọn sọ̀rọ̀ ní iṣẹ́ mọ̀, wọ́n jọ wọlé, wọ́n jọ lọ sọ̀rọ̀, ọmọ ìyá, ọmọ bàbá. Wọ́n ní wọ́n jẹ́ sọ fún pé no, wọ́n ní so seat ibẹ̀ yẹn ṣì empty. Wọ́n ní so Dàpọ̀ ń play game burúkú lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú wa nípa àgbọ̀dọ̀ gbà ń pé tó bá ti rí i pé a kí fún òun tán tí kò rí senatorial seat yẹn, wọ́n ní ó máa padà wá sí Pẹ̀rù, Ìpẹ̀rù ló máa ti wá jọba finally, tó ṣe pé wọ́n ní lè prosecute them.
Sister Yétúndé, ẹ má bínú, ṣé kì í ṣe senatorial seat tí Dàpọ̀ ń jà fún náà kọ́ tún òun náà kọ́ la Mọ́sù tún jà fún yìí sí?
No, títí ibi tí Gbẹ̀ngà Daniels wà, Amusun ti central lọ́hùn lòún wà. Central Abẹ́òkúta, ibi eléyìí tí Gbẹ̀ngà Daniels ń jà fún.
Ok, ṣé ok, Gbénga Daniel náà ń jà fún
Ẹ tí Gbẹ́ngà Daniel ló wà ń bẹ̀ tẹ́lẹ̀, òun tún fẹ́ lọ fún re-election ní Dàpọ̀ bá ló ń ranjú mọ́, tó ń sọ pé irọ́, òun máa lé kúrò.
Ṣe rí Dàpọ̀ lójú tì ní ìjọ tó ń pín tìjú kò sí lé ní.
Kò sí bẹ́ẹ̀, wọ́n náà ti sọ fún títí pé kó jẹ́ kí Gbẹ́ngà lo 2, 8, 4, 4 more years kó tó tán.
Kò sẹ́ni tó ṣàdúrà fún níjẹ̀bú, kò lójú tì ní. Ṣe bóun ló tún ṣe ń bá adé tó ń jà tíyẹn ìgbà tíyẹn kí orí ìkẹ̀ṣẹ́ kó ya sáko lọ́dẹ, ó yàtọ̀ adé tó ń lẹ̀ kó má dìbò jù bẹ́ẹ̀ lọ.
Àlọ́ lọ pé àwọn bloggers, ó fún wọn lówó ní kó máa purọ́ pé Adétóhùn ti sá kúrò ń lù ú, òun ti ń fi Interpol lé Adétóhùn. Adétóhùn kẹ́ ọ̀jẹ̀ fìlú lẹ̀. Adétóhùn tó sì lọ sí party Amusu ní Abẹ́òkúta ń bíbà ẹ́, mo jẹ̀ lọ ń purọ́ mọ́ ọmọ lọ́mọ, ó ló ti sá lọ, ó ló máa lé Interpol. Ìtẹ́jọ́ bá ṣe ń lé Interpol, bí wọ́n ṣe ń fi Interpol léyàn nìyẹn.
Ṣé mọ problem tí Dàpọ̀ ní ni ẹni tó bá ti jẹ́ olè òlójútì, honestly, òun ni ìwọ ẹ̀yìn ẹjọ́ tó ń pín ìtìjú kò sí lé fún bọ̀bọ̀ yẹn. Wàláì, ẹ má gbà fún o. Àwọn gbogbo ọmọ gbogbo Ìjẹ̀bú ló dó tì í lẹ́yìn, ẹ má jẹ́ gbogbo ilé yín lówí.
Ah, nígbà Ah, nígbà wo torí ẹ̀ náà a gbọ́dọ̀ máa bọ́ síta. Ṣé mọ̀ ńgbà míì tá a bá gbé àwọn info míì wá, kò dáa kẹ́ máa bí wá pé níbo la ti gbọ́, because ó wà sensitive láti máa dárúkọ àwọn èèyàn tó ń sọ gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. It's like I ṣáà can promise everybody pé a máa bá yín gbé jáde lórí social media, a máa gbé jáde. Ṣe understand? Ọjọ́ téèyàn bá ti lọ ń sọ source èèyàn, èèyàn ní rí mi gbà mọ́. So èèyàn gbọ́dọ̀ wà careful, ṣe understand the thing? So
Ká lọ sùn ní ókè, ẹ jẹ́ àsùn.
Ah, ṣebí mo ṣe power tap ń sìn yẹn, ó ti wọ 8-3 now láti 7-6. So
Kú ṣe báyìí kí Sister Maureen wá jà Àwùjalẹ̀.
Ẹ nice rárá rárá, nígbà tó jẹ́ pé èmi látò dídí Oǹdó, mi ò qualify, àwọn tó qualify ẹ lé wọn dànù.
Ó máa ń ìfẹ́ gbọ́ mi láti jọba nu.
Olúfúnmiláyọ̀, òun ni mo ṣe sọ pé kọ́ kúkú gbá àwọn méjèèjì kọ́ àti candidate àwọn méjèèjì yẹn, kọ́ yọ wọ́n kúrò bẹ́ẹ̀, kó má bàa sí wàhálà mọ́. Kọ́ bá ti yọ candidate Dàpọ̀, tó yọ candidate Sanwó-Olú, àwọn candidate
Ẹ̀bọ̀n tó bá yọ wọ́n, Sister Yetunde, àwọn mẹ́rin ló máa wà ńlẹ̀: Fatai Arówólò, Bíọ́dún Ọ̀nànúgà, Dr. Kunle Hasan àti Princess Kẹ́mi Adétòkunbọ̀ Ọ̀nànúgà. Tó bá yọ àwọn méjèèjì.
Ẹ má gbàgbé wípé ẹ má ẹ brother mi, ní sùúrù. Ẹ má gbàgbé pé àwọn 24, ẹ ní sùúrù, ẹ má gbàgbé pé àwọn 24, ẹ jẹ́ àní sùúrù, ẹ má gbàgbé pé àwọn 24 lọ ṣe real scrutiny.
Bàbá oníṣẹ̀ṣe ńkọ́, tájù kọ́?
Wọn ò yóò pẹ̀lú àwọn first list.
Kan tí mo sọ sí ni pé àwọn tó lọ fún proper scrutiny, they are 24 lọ́dọ̀ DSS, so kọ́ gbé àwọn 24 yẹn jáde.
Ẹ ṣe mọ̀ pé àwọn tó lọ fún proper scrutiny ní DSS, àwọn mẹ́rin lọ́wọ́ kọ̀ọ̀kan: Fatai Arówólò, Bíọ́dún Ọ̀nànúgà, Dr. Kunle Hasan àti Princess Kẹ́mi Adétòkunbọ̀ Ọ̀nànúgà.
Ẹ bíbí Abíọ́lá gan òwe kọ̀ọ̀kan kò wẹ́ kọ̀ọ̀kan torí wọ́n ti gbé EFCC lé lọ́rùn.
Àwọn mẹ́rin Òun náà ni mò ń sọ. Òun náà mò ń sọ. Ṣẹ́ náà mẹ́rẹ̀ẹ̀rin wọn ò ní á bá àwọn kọ̀ọ̀kan ṣọ́mi èyí yín à ń tábà wọn mẹ́rẹ̀ẹ̀rin ṣe pé Bíọ́dún Ọ̀nànúgà nínú Bugakọ̀, ìyàwó ẹ̀ ló jẹ́ former deputy governor. Kúnlé yẹn ní opticians ohun tó ní mi ò mọ̀ pa Arówólò yẹn dáadáa. Ṣẹ́rí tá a bá wò, to me, ìtú wàhálà ìṣepọ̀ tó kọ́kú jẹ́ kóbìnrin yẹn jẹ́ Kẹ́mi Ọ̀nànúgà kí wàhálà ìtàn kúrò fún ọkùnrin lọ sí mi.
Gbogbo everybody
Ẹ tí understand, àní kò náà ní dáwọn yẹn ọ̀ ní dá lóhùn sẹ́mu tí wọ́n wí pé Jàdí Àrà ni ó ti jáde sẹ́.
Ẹ mọ̀ ṣé Jàdí Àrà ìjọba rí ni? Ṣe bóun lóbìnrin ẹ̀kejì tó kọ́ ìjọba ń Jẹ̀bú?
Ẹ but wọ́n ti change gbà táwọn máa gbà táwọn British dé, gbà táwọn máa fa document lé wọn lọ́wọ́ Fùṣẹ̀gbùwà lọ́fà, òun lẹ ṣe ń gbọ́ Fùṣẹ̀gbùwà lẹ́nìí sẹ́. Kó tó di pé àwọn British máa ń ṣe gbogbo kinní yẹn ni àwọn Jàdí Àrà, gbogbo wọn papọ̀ ló ń jẹ́ Jàdí Àrà.
Sister Yetunde. Ó yé mi. Tẹ bá wò, Fùṣẹ̀gbùwà ló jọba jù ń Jẹ̀bú, wọ́n jẹ ní 1820, àwọn náà ló tún jẹ ní 1719, 1790. Fùṣẹ̀gbùwà yìí náà ni o, àwọn ló tún jẹ.
Ẹ but ṣé mọ̀ pé ẹ lè pè ní Fùṣẹ̀gbùwà, Jàdí Àrà lè máa pè wọ́n gbogbo time yẹn, torí they are all brothers and sisters tó jáde láti ní inú bàbá kan náà àti màmá kan náà, àwọn ló ń jẹ́ Jàdí Àrà. Ṣe ẹ understand? Fùṣẹ̀gbùwà fúnra rẹ̀, ẹni sùúrù, Fùṣẹ̀gbùwà fúnra rẹ̀ Jàdí Àrà lòun náà. Ẹ ti kẹ̀tẹ̀ ok, ẹ jẹ́ kí n explain ẹ̀ fún yín. Èmi àti yín, èmi o, ẹ̀yin o, àtúntò àwọn àbúrò bíi mẹ́ta, bàbá kan náà, màmá kan náà ló bí wa. So orúkọ wa, surname wa is Jàdí Àrà. Ìgbà táwọn British wọ́n jọba lọ, wọ́n jọba lọ, so family wa ló ń jọba lọ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ìgbà táwọn British máa dé, ó wá mú ẹyọ kan nínú àwọn ọmọ ní àwa mẹ́rẹ̀ẹ̀rin tó bí yẹn, ó wá ṣe pé ẹ̀yin ló mú, ẹ̀yin wá ní Fùṣẹ̀gbùwà, ẹ̀yin ló wá mú ìwé lé lọ́wọ́ pé ẹ̀yin ni kẹ́ máa jọba lọ. Àwa mẹ́ta tó kù, Jàdí Àrà, ó wá wọ́ wa sẹ́gbẹ̀ẹ́ kan. So títí dè ní Fùṣẹ̀gbùwà, line títí yín yẹn ló ń continue láti máa jọba. Tó yẹ yín sìn? So line tí yín yẹn, ẹ̀yin á má rí ẹ̀bí ọmọ mẹ́rin, márùn, mẹ́fà, bó ṣe máa lọ bẹ́ẹ̀ náà nìyẹn, bẹ́ẹ̀ ṣe ń fẹ́ lọ, bẹ́ẹ̀ ṣe ń fẹ́ lọ nìyẹn. Àwa tá jẹ́ ẹ̀gbọ́n yín kan àti àbúrò yín méjì tó kù yẹn, Jàdí Àrà ni, ọba ò lè kàn wá mọ́, ṣùgbọ́n but we are related to the family. Kò lè ṣe ń gbọ́ Jàdí Àrà, but we are related to the family yẹn, ìdílé ọba náà ni, ṣùgbọ́n àwa á lè débi ìtẹ́ yẹn mọ́. So ẹ̀yin àti descendant yín tó máa fẹ́ lọ, fẹ́ lọ, fẹ́ lọ, fẹ́ lọ ló máa débẹ̀.
Àtọmọ ọmọ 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 bẹ́ẹ̀ ṣe ń pọ̀ sí nìyẹn. So ẹ̀yin ni wọ́n ní fìdí wa tó ti yẹ yín sí.
Ó yé mi because
So bó ṣe jẹ́ kankan nìyẹn. So ẹni tẹ́yìn sọ yẹn ń sìn jàdí àrà ni. Ó kàn ń pariwo mórí tó ń ṣe interview kan ní àbáná ni. Ó kàn ń she's just wasting her time. Let her continue to waste her time.
Mr. Ọlá, ẹjọ, ẹ jẹ́ n tún béèrè nǹkan kan, ẹ jẹ́ n tún béèrè nǹkan kan. Sister Ayétúndé, ṣé mo kọ mo ṣe bẹ́ẹ̀ ẹ ti ní àwọn list àwọn kan tẹ fẹ́ screen?
Ma.
Ẹ̀yin ò ṣe jẹ́ kí ṣé mọ̀ pé publicity àtowó lẹ lè fi win ní nǹkan tẹ fẹ́ tẹ́ ẹ̀ ń sọ yìí? Ẹ̀yin ò ṣe dà wọ́n síta, kẹ́ sọ ìdílé wọn, kẹ́ sọ story wọn. So ẹni nǹkan tí mò ń sọ yìí, tẹ bá dà síta lẹ lè win o.
Make sense. Bóyá ká bẹ̀rẹ̀ sí máa da orúkọ gbogbo àwọn 24 yẹn síta.
Ẹ má dá gbogbo àwọn tẹ ẹ dà wọ́n síta, kẹ́ sọ ìdí igi tó ti tán.
Àwọn 24 yẹn, àwọn
If possible gan, owó wà nínú ìdílé yín náà, ẹ ju díẹ̀ fáwọn tẹlifíṣàn kìíní kọ́ máa bá yín kà síta. So oníkà tó bá ti ń kà síta, wọ́n á máa mọ àwọn tó rí lítọ́ sí gangan.
Because gbogbo àwọn tá à ń sọ yìí náà, orúkọ wọn ti lọ fún screening.
Ẹ mọ ohun tí mo ṣe sọ bẹ́ẹ̀. Tó bá ti wá ń kà síta, wọ́n á máa jẹ́ kó mọ̀ pé ní ìdílé Yorùbá, ní ìdílé Ìjẹ̀bú Òde o, ìjọba ò lè mọba fún wọn o. Àwọn táwọn àwọn ọmọ oyè táwọn dà síta rè báyìí, ibìkan lélẹ́yìí tiwa, ìdílé ọkùnrin lélẹ́yìí, ìdílé báyìí báyìí báyìí, bóyá yẹn lẹ tún lè fi pa wọn bẹ́ẹ̀ mi ṣe bí mo ṣe
Mo máa bá èèyàn kan sọ̀rọ̀, ẹni tó ní orúkọ àwọn 24 táwọn DSS tó ti scrutinize yẹn. Bóyá ká bẹ̀rẹ̀ sí máa gbé wọn, bóyá tá a bá lè contact wọn, káwọn náà bẹ̀rẹ̀ sí máa wá sórí social media ń sìn, so that one select, because with the way things are going, let me be.
Ẹ mọ ti sáyé dídé, ẹ jẹ́ ń sọ tán, ẹ má bínú. Nígbà tí ẹ kọ́kọ́ ń sọ ẹ, àwọn tó bá ta yẹn, abárẹ́ni tó fẹ́ sọ ọ̀rẹ́ ẹ̀ di ọba ara ìjọba social media kan ló ti máa mọ́ba bó social media gan lè help yín. Àwọn tó náà wọ́n fẹ́ rule, àwọn fẹ́ jọba tó dẹ̀ dákẹ́, kó ní kálukú wa máa sọ qualification ẹ̀ síta kí gbogbo ayé lè bá wọn gbọ́ tó dáa. Ẹ̀ lè mọ̀ ṣe rí ìgbà míì oyè yẹn tọ́ sí wọn bọ̀kọ́ tó máa mọ̀ ìgbà tó máa gbé báàgì owó sílẹ̀ láàrí irú báàgì owó yẹn kò jẹ́ tó bá ti pọ́n ti dá padà fún wọn, káwọn fi ṣe publication títí wọn, ká mọ gbogbo wọn, ká máa rí wọn báyìí. Tá a bá ti ní wọn, àti mọ ẹni tó tọ́ sí àti mọ ẹni tí ò tọ́ sí, ayé á lè gbà dá sí. Ẹ ṣe.
Ọmọ nǹkan tẹ́ sọ òótọ́ ni, because nísìn, because chances yẹn ó slim fún Abímbọ́lá pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́, because gbé Dàpọ̀ nígbà ṣe understand àti òun ni mo ṣe sọ pé problem ta ní lọ́wọ́, Sanwó-Olú àti Dàpọ̀ ni. So ó better káwọn candidate àwọn méjèèjì kọ́ra kúrò nínú gbogbo show yẹn, ọkọ̀ tí wọ́n kúrò. You see, ó dẹ̀ sì ní àwọn candidate tó bá yọ àwọn méjì yẹn kúrò nínú àwọn 24, ó sì kù 22. Tó káwọn 22 yẹn bẹ̀rẹ̀ sí wá bọ́ síta sí ṣe bẹ́ẹ̀ ni pé ẹni tó bá ń pariwo ara ẹ̀ àsìkí nìkan, ó yá, everybody wá sórí social media ń sìn, kọ́ máa stop ẹ̀, kọ́ máa stop àwọn 24 tó ti scrutinize yẹn, àwọn 22 yẹn kọ́ bọ́ síta.
Tó bá lọ social media, wọ́n máa disqualify. Dàpọ̀ ti sọ síta, ó kọ́ gọ́ọ̀mẹ̀ntì kọ́ síta ni.
Ẹ Ìkànnì ẹ Dàpọ̀ mọ̀ mọ̀ sọ bẹ́ẹ̀.
Dàpọ̀ Ẹdúró, ẹdúró, Kúyẹ̀, ṣé kò ṣé Kúyẹ̀ ò flaunt ara ẹ̀ lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta?
Ṣé mọ̀ pé Kúyẹ̀ ó ní ẹni tó ń bá Èmi rí ti àwọn tó ń bá Kúyẹ̀ sọ títí ẹ̀ o.
Kúyẹ̀ flaunt ara ẹ̀ lórí social media.
Dàpọ̀ lè máa impose lé wọn lórí kó má bọ́ta.
Ó lè máa impose ní àwọn kan lórí kó wá sọ pé Dàpọ̀ kẹ̀, Dàpọ̀ Kò possible.
Ó dẹ̀ fẹ́ bá àwọn lórúkọ jẹ́. Kọ́kọ́ jẹ́.
Kúyẹ̀ flaunt ara ẹ̀ kiri pẹ̀lú ojú ẹ̀ tó dàbí ọmọ ọ̀daràn yẹn. Kúyẹ̀, ọmọ ọ̀daràn ní àfẹ́ níjẹ̀bú Òde. Ó lọ kiri orí social orí, ó dàbí jagunjalè, ó dàbí ẹni olè, bójú ẹ̀ ṣe rí nìyẹn. Ó dàbí olè, ojú ẹ̀ dàbí ẹni tó já jàgùdà. Ìwọ ló fẹ́ jẹ́ Àwùjalẹ̀ ẹ́ àti olè, olè, olè eléyìí tó pinnu Dàpọ̀, Dàpọ̀ olè, olè governor.
Sanwó-Olú, wọ́n ní Sanwó-Olú pé kò ṣe Sanwó-Olú, pé Dàpọ̀ ni àti àwọn afọbajẹ.
Ẹ wo àní Sanwó-Olú wà bẹ́ẹ̀ sẹ́.
Sister Yétúndé, ṣe rí
Ẹ Ẹ ṣe máa ní pé kí n má pè é Sanwó-Olú nígbà tí wọ́n ní nǹkan tí mo sọ.
Mr. Yétúndé, ṣe nǹkan tèmi ní lọ́rọ̀ Dàpọ̀ ni pé Ọlọ́run fọlọ́run wọn bọ̀dàbọ̀ kọ́gbọ́n ó lé ẹ̀ tó bá ní kí Dàpọ̀ tó bá ní kó mú ọmọ ẹ̀ wá kó fi rúbọ ibi tí Dàpọ̀ tó
Ó lé ní Dàpọ̀ o, ọmọ yahoo. Ẹ má gbàgbé pé ọmọ ẹ̀kọ́ kú, ọmọ ẹ̀ ọkùnrin kan kú nígbà kan, ọmọ ẹ̀ ọ̀rẹ́
Ẹ ṣe bọ́ ní tọmọ yẹn ṣe ṣọmọ yẹn ní tìní ṣe bá àwọn tẹ̀lọ ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sọmọ yẹn kẹ̀.
Àwọn igbó ló
Tó lè mú ohun tó lè mú Dàpọ̀ má pìtì ọmọ yẹn tó jọ mọ ohun tó jọ ń ṣe. Dàpọ̀ ò lè pity anybody. Ẹ̀yin lè máa fight fún ayé Ìjẹ̀bú Òde. Àwọn family yẹn gangan, àwọn náà máa bẹ̀rẹ̀ sí ní bọ́tà. Ẹ wo bó ṣe lọ sórí Arise yẹn, ó go far gan ni.
Bẹ́ẹ̀ni, wọ́n lọ ṣe interview o.
Ẹ wọn ò ní dákẹ́ ni.
Wọ́n tún tún àṣírí Dàpọ̀, wọ́n tún tún àṣírí Dàpọ̀ pé àwọn ti ṣe nǹkan tó yẹ káwọn ṣe àti ẹbí.
Bẹ́ẹ̀ni, wọn ò ní dákẹ́ ni. Ṣẹ́rí irú yẹn o, ọ̀sẹ̀ kò wá ń ṣe ọjọ́ kan lọ́ máa fi ṣe. Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ló yẹ kó máa lọ present ara wọn sí Arise so that Dàpọ̀ á lè yọwọ́ ẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́. Tọ́hún bá lọ every week pé àwọn tó ti dé o, kò jáwọ́, kò ń bẹ̀ o, ẹ bá wa bẹ̀ kó jáwọ́ o. Ẹ̀ gbé tó bá yá, àtòun àti governor Lagos State, wọn á kóra wọn wọlé pẹ̀lú candidate wọn. Ẹ mẹ́ni tó really fit ibẹ̀ yẹn síbẹ̀ yẹn kankan. Ẹ ṣe.
Ó better kí gbogbo wọn flaunt ara wọn. Ẹ máa disqualify gbogbo wọn. Kúyẹ̀ ń flaunt ara ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí lórí social media. Ojoojúmọ́ ni mo rí lórí social media.
But Sister Yetunde, ẹ jẹ́ mention few lára ọkàn 49 95 yẹn. Àkọ́kọ́, number one was Prince Adetunji Adeleke, Prince Bello Ayọ̀dèjì, Olúwakẹ́mi Ọ̀nànúgà, Babatunde Alẹ́ṣinlọ́yẹ́, Ayọ̀dèjì Ọ̀ṣibógun.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, brother mi. Eléyìí tí DSS ti screw tó ti àwọn tán scrutinize yẹn ló wà láàrọ̀ la máa need. A ní láti máa gbókọ gbogbo wọn jáde because gbogbo wọn yẹn gbé it's more of like pé they are disqualify, wọ́n ti disqualify wọn. Wọ́n ti narrow search wọn down to 24.
Mr. Yetunde, Ó tẹ̀ nìkan nínú àwọn tẹ̀ náà tó ti screen yẹn, bọ̀bọ̀ náà rí lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí, ó máa fi tó yìí yẹn o. Mi ò mọ̀ ọ́n pẹ́ o.
Abímbọ́lá ni.
Ó tí òun kò ṣàbíbọ́lá tó sọ pé Kábíbọ́lá sanwó fún gbogbo èèyàn ṣe tó wá tẹ̀ wá.
Abi Ṣẹ́rí abi ẹ, Aunty Maureen, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Títa ṣẹ́rí ta Abímbọ́lá yẹn, ó máa le gan because wọ́n ti ká mú gan. Kò yẹ yín sìn, wọ́n ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sábímbọ́lá lọ́wọ́. Gbogbo mọ́tò tó pín kiri, ó tún gbó, ó gbó ẹ̀. Olísà nìkan ni ò gba mọ́tò lọ́wọ́ ẹ̀ tó ọ̀dà lóhùn. Wọn ò lọ gbé wọn kàn fún mọ́tò Olísà wà níbi tó park ẹ̀ sí. So ó máa le, wọ́n ti fi DSS dé, ó máa le gan fún Abímbọ́lá díẹ̀, ó máa le fáwọn onímọ̀. Ṣe sọ pé àti Kúyẹ̀ o àtàbímbọ́lá, ẹ máa lọ jẹ́jẹ́, ẹ má bàa dàjẹ́ bú òde rú. Just go, kò jù bẹ́ẹ̀ lọ.
Yetunde, ṣe wọn pé nínú 95 yẹn, 24 ló lọ sọ́dọ̀
Bẹ́ẹ̀ ni, àwọn 24 nìkan.
No, 33 ló lọ.
Àwọn tó kù yẹn kò sí kọ́kọ́.
Ẹni sùúrù mà, àwọn 33 ló lọ, but kò sí èyí tí DSS ti declare pé òun ti clear náà 33 tó lọ out of 95. Ṣé nǹkan tí mo sọ yé yín? DSS ò tí wá síta wá ti tẹ́ bá fẹ́ kí n mention gbogbo orúkọ 33 tó lọ DSS, I will mention the name now. And DSS
Ẹ bó ti ṣe mọ̀ pé nígbà tó ṣe scrutiny wọn tán, orúkọ tó máa forward sí wọn, tó forward sáwọn ẹbí òun nìyẹn pé ok, àwọn eléyìí o.
Ṣe mọ̀ pé ibi tí problem wà, ẹ jẹ́ n sọ̀kan fún yín mà. Everybody mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Fans Sister Maureen mọ̀ ọ́n mú nítorí pé ó ní nǹkan dì, mi ò ní sọ. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé DSS are just being careful. Ọ̀hún náà máa wọ́n ń lo discretion wọn láti má bà nǹkan jẹ́. Now, ṣe pé irú nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú ni pé Ìjẹ̀bú mọ̀ ń kọ́kọ́ lo Ifá, ìdílé ló máa mú ọba lẹ̀. Tí ọba bá ti wá pọ̀ jù lọ́ máa wo Ifá pé ta ni òṣùwọ̀n ẹ̀ pọ̀ jù nínú wọn.
Ẹ wọ́n fi fá bẹ̀rẹ̀.
Wọ́n fífá bẹ̀rẹ̀. Now, nínú àwọn 33 tó lọ sí DSS láti 95, kẹ́wé pé ẹlẹ́wọ̀n gan pọ̀ gan jẹ̀bú yẹ fún rẹ̀. Ẹ̀yìn 95, 33 gan lẹ́gbójúláyà la sọ pé yes, ọwọ́ yìí mọ́. Nínú àwọn 35, ó sọ pé àwọn tó máa clean gan mọ́ ọwọ́ 10. Àyìndé gan ò lọ, ó pẹ̀lú àwọn 95 tó kò lọ DSS. Wàásù ò lọ.
Ẹ mọ gbogbo nǹkan tó ti wà nínú record tòun náà.
So
Mr. Ọlá, ẹ̀yin ṣe rí
Kúyẹ̀ fúnra ẹ̀ ṣé Kúyẹ̀ fúnra ẹ̀ náà lọ sọ́dọ̀ DSS?
Mr.
Gbogbo yẹn náà la máa sọ.
Ìyẹn ni mo fẹ́ sọ pé ẹ̀yin sọ DSS, ṣé Dàpọ̀ Abíọ́dún wò pé àwọn ti screen àwọn kan kó tó ní Kúyẹ̀ ló máa jẹ́? Ṣé rí ibi tí situation dé yìí sí, kò ń ṣe pé DSS mọ́, àwọn afọbajẹ àtàwọn tó jẹ́ pé ojúlówó ọmọ ìdílé ọba ló ti wá tó ń fẹ́ kí torí ṣẹ́yìn tó bá ṣẹlẹ̀ yìí, family tó oyè kan yìí, ó máa stay ní wọn for life tó bá ṣe jọba wọn. Àwọn tó pera wọn lọ́mọ ọkọ náà, káwọn náà jáde. Then àwọn olórí ẹbí wọn kọ́ bẹ̀rẹ̀ sí ní sponsor wọn, kọ́ máa lọ sí gbogbo àwọn China TV yẹn every week, kọ́ lọ máa pariwo. Tó bá ń lọ tó ń pariwo, èmi sọ fún yín pé wọ́n á rìn yọjú sọ́wọ́ wọn, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ ṣeun, sister mi. Ṣe rí ibi tí issue yìí ń lọ? Ṣé ń gbọ́ mi? Ṣe rí láàárín àwọn 33 tó lọ tó dé, ṣé ń gbọ́ mi, láàrin ara wọn mọ́mọ́ tí ọwọ́ ẹ̀
Ẹ bọ́ ti ṣe 33 yẹn ti di 24 sẹ́ẹ̀.
Ẹ ṣe mọ̀ pé lára wọn withdraw, kì í ṣe pé anything èmi ó kọ́ decide pé òun
No, àní 24, àwọn dé tó kù fún DSS yẹn ni mò ń sọ. 24 ló
kù. Tí mo sọ, no, Sister Yetunde, people are just saying their own pé 24 ní DSS clear. Ṣe pé 33 ló lọ? Nínú 33, àgbẹ̀ pé some of them withdraw willingly. Kì í ṣe gbogbo èèyàn ló máa láyè wàhálà yìí. Ẹja àsòtọ̀rọ̀, gbogbo èèyàn kan ló máa ráyè wàhálà yìí. Ẹlòmíì wàhálà ràn lọ́rùn, àwọn yẹn ló máa fẹ́ dúró. Ṣé náà 24, ká ní 24 ló kù, ó máa difficult fún anybody because náà 24 tó kù, kò sí ètò tí ò ń ṣe millionaire nu wọn, tí ò lè ṣe billionaire, láti wá sọ pé wọ́n fẹ́ lo veto power or bàbá sọ pé or governor sọ pé. Òun mo fi tẹnu wọn pé the way tí kinní ṣe ń lọ, case yẹ kó má lọ dàbí tìjẹ̀bú gbó tó níjọba for the next 30, 40 years níjẹ̀bú Òde, because ẹ jẹ́ àwo kinní láti bíbá.
Ọkùn Tẹ wá rí ó better kọ́ máa jọba ju kọfẹ́.
Ó better kọ́ máa jọba ju kọ́ fọlórí burúkú síbẹ̀ lọ.
Sister Yetunde, ẹ jẹ́ àwò láti bíbá yìí.
Àkọ́kọ́, kẹ́ máa wọ̀n orúkọ yìí: Princess Adétúnjì Adélékè, Bello Ayọ̀dèjì, Olúwakẹ́mi Ọ̀nànúgà.
Méjì ló wà.
Ẹ má gbọ́ mi, Sister Maureen. Olúwakẹ́mi Ọ̀nànúgà, the only female, ó nìkan ní only female. Prince Babatunde Alẹ́ṣinlọ́yẹ́, Ayọ̀dèjì Ọ̀ṣibógun, Olúwatósìn Ọ̀ṣunsànyà, Bímbọ́ Abímbọ́lá Ọ̀nàbànjọ, Adékúnlé Adétì, Adéríbigbé Mọ̀rúfù, Adékọ̀yà Ọ̀nàkọ̀yà, Ọ̀dẹ́díà Táíwò, Gbádébọ̀ Ali Adébámbọ̀, onífàǹsì Sister Maureen, Ògúnnáwọ̀ Adébọ̀wálé Manuel, Àbáyọ̀mí Kádírì, Hasan Adékúnlé, Olúbọ́lá Adétọ́lá, Adéwùmí Ọlábọ̀dé Ọ̀nànúgà, àwọn Ọ̀nànúgà tó mẹ́ta, Ayọ̀ Olúgbénga, Adémọ̀rin Kúyẹ̀, òní nọ́mbà 19, Prince Ọlámilẹ́kan Bádẹ́rù, Odúbíyì Olúwafẹ́mi, Búdàṣírù Kúkọ́yí, Káyọ̀dé Adénúgà, Adélẹ́yẹ Ọ̀nànúgà. Àwọn Ọ̀nànúgà, gbogbo family wọn ló fẹ́ jọba. Òun mo fi sọ pé wàhálà ṣe máa wà. Nurudeen Akẹ́jù, Adélékè Adéwálé, Ọláìdé Ashiru, Aríọlá Yusuf, Ajíbọ́lá Ọdúnsì, Fatai Adéṣẹ́gun Arówólò, Alátiṣe Saheed Bákàrè Adélékè. Tábà wò, ṣe ń gbọ́ mi mà? Àwọn Adélékè lásán níbẹ̀ tó márùn, àwọn Ọ̀nànúgà tó 10 ni wọ́n mẹ́fà. Ṣé problem tí mo sọ yé yìí mà? Àwọn Kúkọ̀ yìí, àwọn náà sì wà ń bẹ̀ o, àwọn aláàtìṣe náà wà ń bẹ̀. Òun mo fi sọ pé ó máa difficult fún pé even Tinubu láti sọ pé òun fẹ́ yọ̀yàn lé wọn lórí, because gbogbo àwọn orúkọ yóò ń ṣe kékeré ń Jẹ̀bú Òde.
Wọn ṣorúkọ kékeré, òun náà ni mo ń sọ.
Tó lè fọwọ́ rá sẹ́yìn.
Báwo lẹ ṣe máa wá Kúyẹ̀ lásán lásán, Kúyẹ̀ lẹ́yìn Kúyẹ̀ là Kúyẹ̀ là ṣẹ́rí Kúyẹ̀ ò jámọ́ kankan. Gbogbo orúkọ tó pè jáde níbẹ̀ yẹn ní èní yìí nísìnyí, àwọn orúkọ ńláńlá ló pè yẹn náà.
Bẹ́ẹ̀ni, òun mo fi sọ pé Dàpọ̀ lẹ́nu gbogbo kínní, Tinubu gan ò lè sọ̀rọ̀ because àwọn orúkọ tó wà ńlẹ̀ gan.
Wọ́n wà competitive gan, gbogbo àwọn orúkọ tẹ́lẹ̀ yẹn.
That is it. Àìmọye wọn tó máa ṣẹ́wó Dàpọ̀ sí coin nínú wọn tí tó ṣe jẹ́ governor. Ṣáláàtì ṣe lẹ fẹ́ sọ ni àbọ̀ wọn aṣírù.
Uncle, bó ṣe mọ̀ pé ní tí nǹkan bá dé stage kan, kò ń ṣe owó bíi pé bíbí rẹ̀ òun làwọn Ìjẹ̀bú fẹ́ mú sìn.
Òun náà ni àwọn sọ pé ṣe rí gbogbo àwọn táwọn tẹ̀yìn táwọn governor tá à ń sọ yẹn.
Ṣe ní gbogbo àwọn tẹ́ pé yẹn, bíbí rẹ̀ ni wọ́n níjẹ̀bú.
Gbogbo náà ṣe rí gbogbo nǹkan tí Ọláńdúrà láti sọ sí pé ṣe rí gbogbo àwọn candidate, àwọn governors yẹn, àwọn candidate yamayama ni kò ń pé wọn ò lè ṣe mọ àwọn orúkọ tó pè ń bẹ yẹn, heavyweight, pé Tinubu gan kò ní lè sọ pé òun fẹ́ impose lé wọn lórí pé these are people tó ṣe pé wọ́n ṣiṣẹ́, wọ́n make owó wọn, they wọ́n wà establish orúkọ tí Tinubu náà recognize, tó mọ̀ dáadáa ní ilẹ̀ Yorùbá land ni.
God bless you, Sister Yetunde. Nílẹ̀ Yorùbá.
Tó yẹ yín sìn. So Tinubu náà gan, ẹ̀rù àbá láti sọ pé òun fẹ́ appoint èèyàn kan, fẹ́ tí òun fẹ́ appoint èèyàn kan lé wa lórí. So Dàpọ̀ fúnra ẹ̀, gbà tí Tinubu bá ń bẹ̀rù gan, yóò bí pé Dàpọ̀ fúnra ẹ̀ gan á bẹ̀rù. Tó yẹ yín sìn. Tó gbogbo yẹn, afọbajẹ́ ló máa pàpà wá mú gbogbo kíní yẹn gbẹ̀yìn.
Kí ló wá fún governor jákujàku Lagos State yẹn? Kí ló wá kan tiẹ̀ bẹ́ẹ̀? Kò bá wá láti Ìjẹ̀bú.
Nítorí pé ó jẹ́ ọmọ Ìjẹ̀bú. Ẹ mọ̀ pé ọmọ Ìjẹ̀bú Mushin ló ti wá. Òun náà wọ́n sọ pé òun fẹ́ ní state.
Ó dàbí ìyá ló wá láti
Ṣé Ìjẹ̀bú Mushin ló ti fẹ́ mọ́ bá?
No, ọmọ Ìjẹ̀bú Mushin ni sẹ́ẹ̀.
Ẹ ṣé Ìjẹ̀bú Mushin ló ti fẹ́ mọ́ bá Then gómìnà Ògùn State yẹn náà, ṣé Ìjẹ̀bú ibi tóun ti wá ló ti fẹ́ mọ́ bá ni?
Ẹ wò ó, ṣe rí òun àti ẹ̀yin brother mi kú nǹkan náà lọ́jọ́ lọ níjẹ̀bú fẹ́. Kí lẹ wí? Kí lẹ wí mà?
Gómìnà méjèèjì yẹn, ṣé Ìjẹ̀bú this way to táwa tí gbogbo wa ti wá báyìí, ṣé bẹ́ẹ̀ ló ti fẹ́ mọ́ bá ni àbí Ìjẹ̀bú
Ibẹ̀ kọ́ o, ẹ máa wò ó, ẹ ṣe mọ̀ pé wọ́n lo Wọ́n lo political might wọn náà ni.
tó kọ́ súnra wọn síwájú.
Òun náà lèmi náà ṣe provide the solution pé the best solution ni pé ẹ̀yin méjèèjì o, candidate ẹ̀yin méjèèjì ó dà.
Sister Sister Yetunde, Sister Yetunde, Alájà, ẹ jẹ́ mi sọ nǹkan fún yín. Ẹ mọ wáyé tí kìíní tó ṣe difficult fún Tinubu àti Dàpọ̀. Ṣe pé kó bá pé àwọn orúkọ tá a kà yóò ní wọn ń ṣèyàn bí mo ti ṣe lè sọ, they are not mighty people, máa ti nominate èèyàn kan lé wọn lórí. Ẹ tí ìdẹ́tì nǹkan tí mo sọ, Alájà. Ṣé rí, tẹ bá wọ àwọn orúkọ yẹn níjẹ̀bù fún rẹ̀, Ìjẹ̀bú gan fúnra wọn gan, wọ́n gbà pé àwọn orúkọ èèyàn ni wọ́n. Most of them, wọ́n ṣiṣẹ́ wọn, wọ́n clean, kì í ṣe ètò ẹ pé wọ́n lọ tọwọ́ wọn bọ̀ ṣọlọ business wọn, they are open ní pé yes.
Mr. Ọ̀nkọ́lá, Torí ẹ̀ ni Dàpọ̀ 419 yẹn ṣe sọ pé kọ́ máa wá polówó ara wọn.
Ma?
Ó mọ̀ pé tó bá polówó ara wọn, àwọn èèyàn ti pa àwọn èèyàn tó tóbi báyìí wà níbí báyìí. Torí ẹ̀ ló ṣe ní tó bá ti polówó ara wọn, máa disqualify wọn láti lè mú èèyàn tí ò da lé wọn lórí.
Bẹ́ẹ̀ owó ṣe disqualify Kúyẹ̀ sí torí Kúyẹ̀ ń polówó ara ẹ̀, so kó disqualify Kúyẹ̀.
Kò possible. Ẹ náà, ẹ mọ reason ṣe rí Ṣẹ́rí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ó mọ ohun tó ń ṣe. Nǹkan náà nìyẹn. Ó mọ̀ pé táwọn olórúkọ yẹn bá bọ́ta, Question tó máa question ẹ̀ máa pọ̀ jù ló ṣe ní kó má pariwo kó lè yọ ohun tó jẹ́ kó yọ̀ ní wọn lórí.
God bless you, Alájà. God bless
Àwọn yẹn ló wà nígbà because ọmọ bíbí rẹ ni wọ́n, tó jẹ́ pé ọmọ Ìjẹ̀bú Òde ni wọ́n máa gbà.
Ṣe pé àwọn yóò ti sọ̀rọ̀ ṣe rí problem ibi tí problem á ti wà fún Dàpọ̀ ni pé ìjọ tó yẹn bá come together as one, even gan mọ́ lè sọ pé àwọn fẹ́ rí Dàpọ̀ ní Ìjẹ̀bú Òde fún wọn tó bẹ́ẹ̀, wọ́n ju bẹ́ẹ̀ lọ. Àwọn tí mo mention, tó bá náà òun fẹ́ rí Dàpọ̀ tó ṣe jẹ́ governor nínú Ìjẹ̀bú Òde, kò sí nǹkan tó lè mọ̀.
Ẹ dúró. Ọ̀dọ̀ àti mọ̀rin yẹn kò gan, ẹ má sọ̀rọ̀ yín lọ, brother Ọlá.
So again, tẹ bá wò àwọn people yìí, gbogbo wọn kọ̀ dákẹ́, wọ́n wò ní, kì í ṣe pé mọ̀ fẹ́ take action. Even Tinubu, àìmọye wọn tó ti máa pè lẹ́yìn ìpẹ́ ṣáà ní sùúrù ọ̀kídàpọ̀ fúnra ẹ̀ gan máa bẹ̀ wọ́n lẹ́yìn. Kì í ṣe pọ́rọ̀ ẹnu ẹ̀ aláṣẹ Sony Music fún ṣọ́ọ̀kù náà àbí kí ló kẹ́, kò lè sọ̀rọ̀ kí Dàpọ̀ náà fẹ́ sọ̀rọ̀ mọ́ òbíire ní tó ṣe jẹ́ city governor. So ṣé ní gbogbo kíní yẹn logic ni, because nǹkan tó wọ́n ń retí ni pé tí àwọn olówó yẹn, àwọn billionaires yẹn bá sọ̀rọ̀, wọ́n lè sọ pé ẹ àwọn lọ́kọ̀ sọ fi da throne Àwùjalẹ̀, lọ́kọ̀ sọ pé kí àwọn nominate yẹn kan, nítorí ẹ̀ lọ́wọ́ lóye náà fún play politics pẹ̀lú wọn, diplomacy. Ẹjẹ́ àmà tó tẹ̀lé ṣèbí nǹkan tó fẹ́ rè àti gbọ́.
Ẹ má bínú, Mr. Ọlá, mo tún fẹ́ bí Sister Yétúndé fún nǹkan kan. Kí ẹ mọ̀ pé nǹkan tí Dàpọ̀ fẹ́ ṣe yìí, wọ́n lè sue ẹ̀ because ó fẹ́ impose ẹni tó ń sọ ọmọ
Ẹ mọye ọ̀rọ̀ Ownership tó wà ní kóòtù ní Ìjẹ̀bú.
wọ́n lè sue ẹ̀. Tó bá lè sue ẹ̀, ó ọmọ máa sue ẹ̀ lọ tó máa fi kó rẹ̀ kó bẹ́ẹ̀ ni wọn ò dẹ̀ ní mọ́ba.
Bẹ́ẹ̀ ni wọ́n máa sun ni, wọ́n máa sun bí títí Ìjẹ̀bú.
Kọ́ lè sùn, ìyẹn ni kọ́ tún ṣe fún Dàpọ̀, kọ́ sue ẹ̀, kó wá answer kí ni qualification tó fẹ́ fi Kúyẹ̀ sí. Ṣé ọmọkùnrin ni Kúyẹ̀ nínú Faguwa family ni? A máa wá sọ àwọn lọ́ọ̀yà pọ̀ níbẹ̀ yẹn náà, àwọn sáàní pọ̀ níbẹ̀ yẹn tó lè sùn kínní yẹn láti shut Dàpọ̀ lẹ́nu mọ́. Ẹ jẹ́ ká máa wo ohun tó fẹ́ ṣe.
Dàpọ̀ yẹ tí àwọn afọbajẹ ọba ti, because ẹ pẹ̀lú gbogbo eléyìí tó fẹ́ lọ ṣe pẹ̀lú onísànsìn, ó tiẹ̀ kọ̀ discourage mi nípa wọn. Téèyàn kan fẹ́ impose ara ẹ̀, I mean, tó jẹ́ ṣe pé o mọ̀ pé kò tọ́ sí ẹ, I mean, o fẹ́ sọ ọ́ di ìwọ ni.
Kọ́ tó máa ní Olísà lára, káwọn òyìn kọ́ kọ́kọ́ lọ sùn Dàpọ̀ sí court. Wọn bá dẹ̀ wá yan Olísà, as long as case bá ti wà ní court.
Wọn lè yọ Olísà, níbo ló ti ń yọ Olísà?
Èmi kàn tẹ̀ sọ ni pé kó tó bá dẹ̀ wọ́n tán ní kí Olísà sign, tó bá ti lè gbé case sí court, ó ti bà gbogbo plan wọn jẹ́.
Olísà ò ní sign, Olísà ò ní sign kankan. Wọ́n ti bá wọn ti sọ fún wọn kọ́ máa tẹ̀ welcome anybody. Abá anybody adìẹ ti sọ fún àwọn tó ń jẹ́ secretary wọn, gbogbo wọn yẹn, anywhere they go, go with him. Any document, take it and don't sign, read and ẹ ṣe gbogbo ẹ̀. Wọ́n ti mọ gbogbo ẹ̀, torí ẹ̀ náà la ṣe bọ́ síta wá tú àṣírí wọn síta ń sìn ń ké kàdé so that wọ́n á lè mọ̀ pé a mọ̀ nǹkan tó àárín wọn, gbogbo nǹkan tó ń ṣe o. Wọ́n máa rò bẹ́ẹ̀ pé àmọ̀ ṣe bí àwọn afọbajẹ́ sì ṣe meeting, wọ́n lọ ṣe secret meeting lọ́dọ̀ nílé bàbá Kúyẹ̀ ní week tí mo ṣe sọ yìí. Wọ́n lọ ṣe meeting náà. So ẹ gbọ́dọ̀ wà careful. Bàbá Kúyẹ̀, ẹ ṣe iṣẹ́ tí wọ́n rán yín, ṣùgbọ́n kẹ́ wá sọ pé ẹ fẹ́ gba ipò.
Ẹ má bínú, Sister Yétúndé, ẹ tún sọ pé àwọn afọbajẹ lọ jẹ ẹ dẹ̀ náà, àwọn afọbajẹ ò fẹ́ gbà.
Ẹ fẹ́ gba
Kí ló lọ ṣe secret meeting fún?
Ẹ ṣe mọ̀ pé Dàpọ̀ gbà tó ṣe mọ̀ pé ẹ lè blame wọn. It's not that I'm trying to support them. Gbà tí Dàpọ̀ ti stop process yẹn, gbogbo ẹ̀, ẹ lè expect káwọn náà máa meet náà, àwọn náà wọ́n máa strategize náà. Wọn kò lè jẹ́ kí kọ́ máa wò bẹ́ẹ̀ náà. So gbogbo ẹ̀ máa secret ni náà, you see. But èmi ò like gbogbo eléyìí tó fẹ́ dánwò pẹ̀lú, ẹ fẹ́ lọ dánwò pẹ̀lú Olísà yẹn. Kò sáyè bíbẹ o, kò sí àyè bíbẹ. Ẹ jẹ́ má dánwò. Àwọn ọmọ Ìjẹ̀bú Òde á bọ́ síta fún yín ni o. Wọn ràn yín ṣẹ́ o, wọn ràn yín ṣẹ́ o. Ẹ nobody can remove Olisa. Olisa gbé, ó gbé position yẹn wá látọ̀run ni ó gbé wá. Níbo lẹ́yìn ti tán mọ́ bíbẹ̀? Mo kàn béèrè ní o, níbo lẹ́yìn ti tán mọ́ bíbẹ̀ tẹ́ fi sọ pé Olisa ò ṣe ọba Ìjẹ̀bú Òde mọ́? Nítorí pé ẹ fẹ́ dọ́gbọ́n yọ kúrò nílànà ẹ̀yin lẹ́fẹ́ wá máa head lámù rẹ̀ wípé ẹ òun ló resign fún rẹ̀ pé òun ò ṣe ọba Ìjẹ̀bú òkò ṣe. Níbo ẹ̀yin gan abẹ́ Olisa lẹ wà, torí Olisa ni olórí àwọn ìlàmù rẹ̀. Abẹ́ Olisa wọ́n appoint ẹ̀yin ni. Olisa gbé títí ẹ̀ wá látọ̀run ni. Ọ̀gá yín ni Olisa jẹ́. So ẹ ṣọ́ra yín gan o. Ẹ má rò bẹ́ẹ̀ pé àlè wojú ẹ wo ayé ẹni tó bá kọjá ìyá rẹ̀ à ń wojú ẹ o. As much as ma ṣe respect everybody tó, ẹ má kọjá ìyá ara yẹn. Má gbogbo nǹkan tẹ́ ẹ dánwò yẹn, tẹ́ ń pé tẹ́ tún lọ ń pè àwọn èèyàn tó ń kọ́ wọn máa tán ẹni ẹlẹ́ni, tẹ́ ẹ ní dandan kọ́ sign, tẹ́ ń gbé document orí burúkú kiri pé ọ̀tọ̀wọ́ bọ̀wé kọ́tọ̀wọ́ bọ̀wé. Bàbá yẹn gan fúnra ẹ smart. Ṣé ni bàbá yẹn tì wọ́n kò sign? Ẹ má jẹ́, ẹ má dánwò òun láṣẹ. Ẹ má jẹ́ ìta bá tún máa bọ́ síta, àtúntà bá tún gbọ́ mẹ́mẹ́mẹ́ mọ́mọ́ A máa padà wá tú àṣírí yín síta bí yín ni o. Direct from the source lélẹ́yìí o. Eléyìí ò ṣe second person, third person party o ló wá ń gbé fún wa o. Ẹ̀yin jà fún títí yín, ẹ fẹ́ sọra yín di olórí lọ́sàn-án òru kan, ẹ fẹ́ sọra yín di olórí ìlàmú rẹ̀, ẹ fẹ́ di ọba Ìjẹ̀bú Òde. Níbo lẹ ti tán mọ́bẹ̀ yẹn? Báwo ló ṣe tọ́ sí yín? Báwo ló ṣe tọ́ sí yín? Níbo lẹ ti tán mọ́bẹ̀? Àwọn ẹ ti gbàgbé pé Àwùjalẹ̀ tó lọ yìí ló appoint yín gan, tẹ́fi di kíní, tẹ́fi tẹ́ tán fọ yín, tán fi sí position yẹn. Kò ń ṣe pé bóyá kò ń ṣe pé bóyá ókè o, pé ó tọ́ sí yín gangan. Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ náà.
Tẹ bá ti jọba tó jẹ́ kó jọba, kó tutù, gbogbo nǹkan tí Àwùjalẹ̀ bàjẹ́, ẹ jẹ́ kí Àwùjalẹ̀ Adétọ̀nà tó lọ, ọba tẹ bá mú sí, ẹ jẹ́ kó tù dáadáa, ẹ jẹ́ kó tù dáadáa.
Àwùjalẹ̀ bá nǹkan jẹ́ gan, bàbá nǹkan jẹ́ nítorí bá rí nítorí bá pọ́n wọn lé ní ṣé mọ́ mistake tá a ṣe mà àwọn Ìjẹ̀bú àkì ń rude sáwọn ọba wa, nítorí aláwọn ọba tó ṣe pé ìṣe mọ́ respect ara wọn, so àwa náà wọ́n á respect wọn bẹ́ẹ̀ yà ń gbé wọn lọ.